A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún àǹfààní tó fún wa ní àkókò yìí láti wà lórí ètò wa yìí, Oore Ọ̀fẹ́ fún Ìyípadà. A dúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin tí ẹ̀ ń lo àkókò yín láti tẹ́tí sí ètò yìí. A gbàgbọ́ pé ọ̀rọ̀ Ọlọ́run ó ń ràn wá lọ́wọ́ ní gbogbo ìgbà. Mo sì tún gbàgbọ́ pé yóò tún ran ẹnì kọ̀ọ̀kan wa lọ́wọ́ ní àkókò yìí. Ẹ jẹ́ ká mú Bíbélì wa ní àkókò. Ìwé Matthew ni mo fẹ́ kà. Matthew orí 24. Ìwé Matthew orí 24, Matthew 24. Wọ́n ka ẹsẹ̀ mẹ́ta péré: 37, 37, 38, 38, àti 39, 39. Matthew orí 24, ẹsẹ̀ 37. Bíbélì wípé, gẹ́gẹ́ bí ọjọ́ Noah sì ti rí, bẹ́ẹ̀ ni wíwá ọmọ ènìyàn yóò sì rí. Nítorí bí ọjọ́ wọn ní ti wà síwájú kíkún omi, tí wọ́n ń jẹ, tí wọ́n sì ń mu, tí wọ́n ń gbé ìyàwó, tí a sì ń fa ìyàwó fúnni, títí ó fi di ọjọ́ tí Noah fi bọ́ sínú ọkọ̀. Bíbélì sọ ní ẹsẹ̀ 39 pé wọn kò sì mọ̀ títí omi fi dé tí ó gbá gbogbo wọn lọ. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ ni wíwá ọmọ ènìyàn yóò rí pẹ̀lú. Mo pe kókó ìwàásù yìí ní gẹ́gẹ́ bí ọjọ́ Noah. Ẹ tún lè pè ní ṣáájú ìkún omi. Kí ni ìdí tí mo fi fún ìwàásù yìí wá fún wa? Ó ní pé mo fẹ́ fi àkàwé ohun tí ọ̀rọ̀ Ọlọ́run fi hàn wá wípé yóò ṣẹlẹ̀ nínú ayé ní àkókò ìpadàbọ̀ Jésù, bí Ọlọ́run ṣe fi wé bí àkókò Noah. Kí n tó gbàdúrà, ẹ jẹ́ kí n sọ gbólóhùn kan tí mo fẹ́ kẹ́ ẹ rántí dáadáa. Ayé yìí ń lọ sópin o. A lè wà láyé títí láéláé. Jésù lòun padà bọ̀, òun ó dé. Tí ó bá dé bíi tìgbà Nóà, ṣáájú ìkún omi, ibo ni yóò bá ọ? Ẹ ṣé Ọlọ́run bàbá wa fún àǹfààní yìí tí a lè fi wà lórí ètò yìí ní àkókò yìí. Mo gbàdúrà pé kẹ́ ẹ lè bùkún ìwàásù ọ̀rọ̀ yín. Olúwa, ẹ jọ̀ọ́ kẹ́ ẹ kọ́ mi ní àwọn ohun tó yẹ kí n sọ. Olúwa, kẹ́ ẹ kọ́ mi ní àwọn àpẹẹrẹ tó yẹ kí n ṣe. Olúwa, kẹ́ ẹ ràn mí lọ́wọ́ láti ran àwọn ènìyàn yín lọ́wọ́. Olúwa, pé tí ọkàn kan bá wà tó ń tẹ́tí sí mi lónìí tí kò tí ì múra de dídé Jésù, kí wọn kí ó lè múra lónìí, kí wọn kí ó lè gba Jésù, kí ayé wọn kí ó sì mọ́ rí bákan náà mọ́. Ẹ̀yin ara yín lógo Ọlọ́run wa, ní orúkọ Jésù Kristi Olúwa wa, àmín. Bíbélì ní gẹ́gẹ́ bí ọjọ́ Nóà. Eléyìí yóò mú wa padà lọ sí ìgbà Nóà nínú Jẹ́nẹ́sísì. Ọ̀pọ̀lọpọ̀ nǹkan òun ni ó ṣẹlẹ̀ ní ìgbà Nóà. Bóyá ká bẹ̀rẹ̀ sí wò ó díẹ̀díẹ̀, ìwé Genesis orí 6. Ṣé tá a bá wo ìgbà Nóà yìí tí Ọlọ́run fi mọ̀ọ́mọ̀ fi wé ìgbà ìpadàbọ̀ Jésù, yóò ṣí wa níyè láti ṣàkíyèsí pé ayé yìí ń lọ sópin lóòótọ́. Yóò sì tún ṣí wa níyè láti gbáradì ní tọkàntọkàn fún ìpadàbọ̀ Jésù. Torí bàbá yẹn kọrin orin ńlá ni pé báyé fẹ́ báyé kọ̀, Jésù yóò farahàn. Ìfarahàn yẹn, èmi ò mọ̀gbà náà, ṣùgbọ́n Ọlọ́run fi àpèjúwe irú nǹkan tí yóò ṣẹlẹ̀ ṣáájú ìgbà náà hàn wá. Kí ni nǹkan àkọ́kọ́ tí a rí kí ìkún omi tó dé? Ó ní pé a rí pé ẹ̀ṣẹ̀ àwọn ènìyàn pọ̀ gidi gan. Ìwà ẹ̀ṣẹ̀ ó pọ̀ gidi gan. Orí 6, Bíbélì sọ ní ẹsẹ̀ 1 pé ó ṣe ní ìgbà tí ènìyàn bẹ̀rẹ̀ sí rẹ̀ lórí ilẹ̀, tí a sì ń bí ọmọkùnrin fún wọn. Bẹ́ẹ̀ni sọ pé a bẹ̀rẹ̀ sí pọ̀, ṣe ń ṣàkíyèsí rẹ̀? Ẹ wá wo bí àwọn èèyàn ṣe bẹ̀rẹ̀ sí pọ̀ yẹn. Bíbélì wa sọ ní ẹsẹ̀ 5 pé Ọlọ́run sì rí i pé ìwà búburú ènìyàn di púpọ̀ ní ayé. Kí ni Bíbélì sọ pé ó pọ̀ sí o? Ìwà búburú èèyàn. Ìjọ ń kéré sí ni? Rárá. Ẹ ní ìgbà náà Bíbélì Ọlọ́run wo ayé, kí ni Ọlọ́run rí? Ìwà búburú tó ń lé kèsì. Kì í ṣe pé ó ń kéré sí o, ó ń pọ̀ sí ni. Ayé òde òní, ṣé ìwà búburú ò máa pọ̀ sí? Mímu oògùn olóró ó ń pọ̀ sí, gbígbé oògùn olóró ó ń pọ̀ sí, fífipá bánilòpọ̀ ó ń pọ̀ sí, ṣíṣe panṣágà ó ń pọ̀ sí, igbó mímu ó ń pọ̀ sí, ọtí mímu ó ń pọ̀ sí, ìwà ìkà lọ́tún lọ́sì ó ń pọ̀ sí. Ó ń burú jáì sí ni, kì í ṣe pé ó ń kéré sí. Tẹ bá rìn títí níjọ́ mi, tẹ bá rí aṣọ tọmọbìnrin mi bá wọ̀ jáde, ẹ̀rù ó sì bà yín ìpè ṣé bàbá rẹ̀ àti ìyá rẹ̀ lajúlẹ̀ tó fi jáde nínú ilé, àbí kò lóbi? Ọ̀pọ̀lọpọ̀ àwọn tá à ń rán lọ léèwé, ìwọ̀kuwọ̀ ni, àtọkùnrin àtobìnrin wọn, tí gbogbo ṣòkòtò bá tí ìyá táwọn èèwọ̀, ṣòkòtò tó lè dúró nídìí wọn tí ò ní jábọ́, wọn ò ní wọ̀. Àfẹjọ́ máa jábọ́ tí ó máa fi àwọ̀tẹ́lẹ̀ hàn. Aṣọ tí wọn bá ti fàya lẹ́gbẹ̀ẹ́gbẹ́, aṣọ tí wọn bá ti là ní gbogbo àyà, tí ó ṣí ìlàjì àyà sílẹ̀, wọn kì í wọ̀. Bíbélì sọ pé nígbà yẹn Nóà, ìwà burúkú ń pọ̀ sí i. Ẹ wo ẹsẹ̀ Bíbélì yẹn, ìwé Jẹ́nẹ́sísì orí 6 ẹsẹ̀ 5 yẹn. Ọlọ́run sì rí i pé ìwà búburú ènìyàn di púpọ̀ sí ní ayé, àti pé gbogbo èrò ọkàn rẹ̀ kìkì ibi ni lójoojúmọ́. Kì í ṣe pé lẹ́ẹ̀kọ̀ọ̀kan. Èrò ọkàn ènìyàn ó burú jáì. A kì í ro rere kọ́mọlàkejì. Tẹ́ bá lọ sílé àwọn léèsì gan, ibi tẹ́ tẹ́lu ti bẹ̀rẹ̀ sí báyìí nìyẹn, torí pé a kì í fẹ́ kẹ́lòmíì kó ṣe rere ṣáájú wa. Tí wò bá tí ì ní nǹkan tọ́rẹ̀ rẹ bá ní, ṣo máa bá yọ̀ tọkàntọkàn, àbọ̀ máa lọlé lọ sunkún pé ó ṣe wá jẹ́ pé òun ló rà àánú gbà, ó ṣe má jẹ́ mi. Tó pọ̀ sí ní àkókò Nóà ní ìwà burúkú àti èrò burúkú. Ní ayé òde òní kọ́, kí ló ń pọ̀ sí? Ìwà burúkú. Ṣé ẹ rò pé Ọlọ́run sùn? Rárá, Ọlọ́run rí o, Ọlọ́run ń wò wá. Ìwọ tó ń gbénu òkùnkùn tafà sínú mọ́lẹ̀, ìwọ tó ń ṣe bí lọ́sàn àti lóru, ìwọ tó yẹ pé wọn ò lè fọ́nkọ́ lé ọ lọ́wọ́ kó o fòtítọ́ ṣe é, ìwọ tó yẹ pé o kì í dunnú sí ìṣeré ẹlòmíràn, ìwọ tó yẹ pé Ọlọ́run ló mọ iye ọkùnrin tó ti gun orí rẹ, ìwọ tó yẹ pé Ọlọ́run ló mọ iye ọmọbìnrin tó ti bà ayé wọn jẹ́, ìwọ ni mò ń bá sọ̀rọ̀ lónìí wípé jẹ́ kí n sọ fún ọ pé ayé ń lọ sópin, ayé yìí ń lọ sópin, kò sì ní pẹ́ mọ́, nítorí pé yóò ṣẹlẹ̀ wípé ayé yìí ń lọ sópin. Ṣùgbọ́n Ọlọ́run wá fi àkókò ayé òde òní, ó tún fi wé ìgbà ayé Nóà, wípé kí ló ṣẹlẹ̀ nígbà ayé Nóà? Ìwà burúkú ń pọ̀ sí i. Ẹ kí n sọ fún wa pé kì í kà ṣe pé ìwà burúkú ń pọ̀ sí nìkan, ṣùgbọ́n àwọn èèyàn ní àkókò láti yí padà. Kí ni mo ní àwọn èèyàn ní o? Àkókò láti ṣe kí ni o? Láti yí padà. Ẹ kí n fi Bíbélì hàn yín, ìwé Genesis orí 5 yẹn. Ẹ wo ẹsẹ̀ tó kàn, ẹsẹ̀ 32, 32. Nóà sì jẹ́ ẹni 500 ọdún. Nóà sì bí Ṣẹ́ẹ̀mù, Áàmù àti Jáfẹ́tì. Ṣẹ́rí nígbà tí Ọlọ́run ránṣẹ́ sínú àpè lọ kọ́ ọkọ̀, ọmọ ọdún mélòó ni o? 500 ọdún, 500. Ǹjẹ́ mọ̀ pé 100 ọdún nínú àní láti fi kọ́ ọkọ̀ náà, títí tí Nóà fi pé 600 ọdún, 600, ìkún omi òde.
Ó túmọ̀ sí pé àwọn èèyàn, ààyè wà. Ọlọ́run fi ààyè sílẹ̀ fún ènìyàn ní àkókò náà. Ó fún wa ní àkókò tó tọ́ láti ronú pìwàdà. Wo, wọ́n ń kọjá ládùúgbò rẹ ní àràárọ̀, wọ́n ń ké "Ẹ yí padà, ìjọba ọ̀run kù sí dẹ̀dẹ̀." Ó sì tún yàn àwọn èèyàn jẹ, òun ṣe gbájú ẹ̀, òun pera rẹ pé owó tán jà àwọn baba ńlá rẹ, òun ló ń gbà padà. Ó lè ní ọ o. Òun yàn ìyàwó rẹ jẹ, òun yàn ọkọ rẹ jẹ, òun gbọ́dọ̀ burú máwọn òbí lọ́wọ́. Ó rà àkókò láti yí padà. Bọ́n ṣe ń rìn lẹ́gbẹ̀ẹ́ títì ni wọ́n ń fún ọ ní ìwé ìléwọ́ tó ń sọ̀rọ̀ nípa ìgbàlà. Bọ́n ṣe ń fún ọ ní ìwé ìléwọ́ tó ń sọ̀rọ̀ nípa pé Jésù ń padà bọ̀. Àkókò ń jáde sí i. Àkókò yẹn, ǹjẹ́ ẹ mọ̀ pé bí àkókò yẹn ṣe ń yí, bẹ́ẹ̀ ni àǹfààní yẹn kúrú sí i? Kì í ṣe pé àkókò náà ń pọ̀ sí i. Nǹkan kìíní ni pé tí ìṣẹ́jú ṣe ń kọjá ní kálukú súnmọ́ sàárè. Nǹkan kejì ni pé bí àkókò ṣe ń kọjá ní bíbọ̀ Jésù ń sún métílé sí i. Kì í ṣe pé ó ń jìn sí i. Ó lè jìn lójú tiẹ̀, ṣùgbọ́n kò jìn lójú mọ́, torí a ò mọ àkókò náà pé bóyá o lè jóni, bóyá o lè jọ̀la. Kí ni àwọn ènìyàn ní ní àkókò Nóà táwa náà tá à ń rí láyé òde òní ni pé ẹ̀ṣẹ̀ pọ̀ gidi gan sí i. Kí ni àwọn kan wà jẹ́ pé àwọn tí wọ́n bí ní 1950, 1940, tí wọ́n bá sọ fún yín pé, "Ah, ṣé pé nítorí léde ìdarí," ẹ̀rù ó tún máa bà yín ni. Ṣùgbọ́n àwọn náà ní àkókò tiwọn o láti ṣe àwọn nǹkan tó tọ́. A fún wọn lákòókò láti yàn láàrin ìyè àti kú. Ìwọ náà, o ti ní àkókò láti yàn láàrin ìyè àti kú, torí ẹ̀ ló tún fi ń gbọ́ ìwàásù yìí lónìí. Kí ni àwọn ọmọ Ísírẹ́lì, àwọn ènìyàn ní ní àkókò Nóà? Òun ni pé ìgbádùn pọ̀. Kí mo ló pọ̀ o? Ìgbádùn pọ̀. Mo pàdé ọmọkùnrin kan láìpẹ́ yìí, àti dìde sì nira fún un lórí àga. Ó ti yó, ó ti yó débi pé ó ní látànà lòun ti lọ. Ẹ kí n fi nǹkan kan hàn yín nínú ìwé Matthew yẹn tí mo kà fún wa lẹ́ẹ̀kan yẹn, orí 24 yẹn. Ẹ wo ẹsẹ̀ 38 yẹn dáadáa. Matthew orí 24 yẹn, ẹsẹ̀ 38 yẹn. Ó ní, nítorí bí ọjọ́ wọn ni ti wà síwájú kíkún omi, tí wọ́n ń jẹ. Ǹjẹ́ ẹ̀ṣẹ̀ ni láti jẹ? Mm-mm. Oríṣiríṣi oúnjẹ tí ò sí lórílẹ̀‐èdè tẹ́lẹ̀ ló ti wà ní ìsìn. Ìgbà kan wà àìjẹ pizza, àti ń jẹ. Ìgbà kan wà àìjẹ ṣàwámà, àti ń jẹ. Ó ti kún gbòòrò oríṣiríṣi oúnjẹ. Ṣé ìwọ ni kéèyàn jẹ kó mu? Rárá, èèyàn lẹ́tọ̀ọ́ àti gbádùn ara rẹ̀. Lákòókò Nóà náà, kí ni wọ́n ń ṣe o? Wọ́n ń jẹ, wọ́n ń mu. Ẹ̀yàn gbọ́ Bíbélì wípé tí wọ́n ń jẹ, tí wọ́n ń mu, tí wọ́n ń gbéyàwó. Ṣẹ̀ṣẹ̀ ní láti gbéyàwó? Rárá. Tẹ́lẹ̀tẹ́lẹ̀ tá a bá ń ṣe àwọn ìgbéyàwó gan, àwọn ìgbéyàwó tó pọ̀ jù, ìgbéyàwó abẹ́lé ni. Nísìn, ibi gbọ̀ngàn táwọn èèyàn ó gbàgán fún ìgbéyàwó ó kọjá bẹ́ẹ̀. Ṣẹ̀ṣẹ̀ ni? Kò sí tó burú ńbẹ̀, ọjọ́ ayọ̀ ni. Ìgbádùn pọ̀, oríṣiríṣi nǹkan làwọn èèyàn ń kó lọ síbi ìgbéyàwó àti àwọn ìnáwó wọ̀nyí. Kò sí tó burú ńbẹ̀. Ní àkókò Nóà, ìgbádùn pọ̀. Ẹ kí n kà fún wa sí síwájú sí, tí wọ́n sì ń fa ìyàwó fúnni títí ó fi di ọjọ́ tí Nóà fi bọ́ sínú ọkọ̀. Ẹ̀ṣẹ̀ pọ̀, àkókò tán ní pọ̀, ìgbádùn tí wọ́n ń ṣe, ó ṣe kí ni o, ó pọ̀. Ìgbádùn oríṣiríṣi ló wà nínú ayé wa lónìí. Ẹlòmíì, gbogbo òpin ọ̀sẹ̀, ilé ijó ni ó wà tí ilé ò fi mọ́. Kò rántí ẹlẹ́dàá rẹ̀, kò rántí ibi tóun ó lọ tó bá kúrò láyé. Ṣáájú ìkún omi, bíi ti gba Nóà, Bẹ́ẹ̀ náà ni wọ́n sì ń ṣe fàájì. Kò sí tuntun, ìgbádùn pọ̀, fàájì pọ̀. Kí ló tún wà ní àkókò Nóà? Ìwàásù náà wà ní àkókò Nóà. Pétérù kejì orí 2 ẹsẹ̀ 5. Ẹ kọ́kọ́ kàwé Hébérù orí 11 ẹsẹ̀ 7 kí n tó lọ ka Pétérù kejì. Bí ní nípa ìgbàgbọ́ ní Nóà, nígbà tí Ọlọ́run kìlọ̀ ohun tí kò tí ì rí fún un, ó bẹ̀rù Ọlọ́run, ó sì kan ọkọ̀ fún ìgbàlà ilé rẹ̀. Ẹ mọ̀ gbọ́, Ọlọ́run kìlọ̀ fún pé wò ó, ìdájọ́ ń bọ̀, wò ó, ìparun ń bọ̀, wò ó, mo ṣetán láti ṣèdájọ́ ẹ̀ṣẹ̀. Nóà sì kọ́ ọkọ̀ tó nílò láti gbà á. Pétérù kejì orí 2 ẹsẹ̀ 5. Pétérù kejì orí 2 ẹsẹ̀ 5 ní tí kò sì dá ayé ìgbàanì sí. Ọlọ́run mọ̀ọ́mọ̀ dá ayé ìgbàanì sí ni, ṣùgbọ́n ó pa Nóà pẹ̀lú àwọn méje mìíràn mọ́, oníwàásù òdodo. Ẹ mọ̀ gbọ́, Nóà lákòókò yẹn kò dá lé rárá, gbogbo ìgbà ló ń wàásù, ẹ yí padà, ìdájọ́ Ọlọ́run ń bọ̀, Ọlọ́run ti rí ìwà búburú wa, Ọlọ́run ti rí gbogbo ìgbádùn wa, Ọlọ́run sì ti fún wa ní àkókò tó tó. Nóà sì ké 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 ké, wọ́n ṣe ìrẹ́rìn yẹ̀yẹ́ ni, wọn ò tiẹ̀ dáhùn, fàájì kan lékè sí ni. Ṣé kí n sọ fún yín pé ìwàásù wà torí pé Nóà jẹ́ oníwàásù òdodo? Ṣé Nóà pé rárá? Ṣẹlẹ́ṣẹ̀ ni Nóà fúnra rẹ̀? Bẹ́ẹ̀ ni. Ìgbádùn pọ̀ ní àkókò Nóà, ẹ̀ṣẹ̀ pọ̀ ní àkókò Nóà. Ọlọ́run tún fún àwọn èèyàn ní ọ̀pọ̀lọpọ̀ àkókò láti ronúpìwàdà. Ẹ kì í sọ fún wa pé ìwàásù náà pọ̀ ní àkókò Nóà. Ọlọ́run kìlọ̀ fún Nóà, Nóà sì kìlọ̀ fún àwọn ènìyàn. Bíbélì pè é ní oníwàásù òdodo. Ó túmọ̀ sí pé ó pe kálukú pé ẹ wá o, ìdájọ́ ń bọ̀. Nígbà tí ó mú kíkún omi wá sórí ayé àwọn aláìwà bí Ọlọ́run. Ṣẹ́ni bí àwà bí Ọlọ́run ṣe pọ̀ ní àkókò pọ̀, bẹ́ẹ̀ ni ìgbádùn pọ̀, bẹ́ẹ̀ ni ìwàásù náà pọ̀. Ó ké ké ké. Ẹlòmíràn sọ fún mi pé ó ti bí ọdún 2 báyìí tí mo ti ń wàásù lórí móhùnmáwòrán yìí. Ẹ̀yin kan sì ń sọ fún mi pé kò mọ̀jú kó mọ̀ wàásù ń pa ọ̀run àtọ̀run àpáàdì lọ. Ṣọ́run àpáàdì wá jẹ́ bíire tí ń fi dá lé? Ṣé mo fẹ́ kó lọ ọ̀run àpáàdì ni? Ọlọ́run ò fẹ́ kí èmi àti yín ká ṣègbè. Gbogbo ètò lọ́lọ́run ṣe ká lè bọ́. Orí ìwà búburú wa, ó fún wa ní àkókò. Ẹ gbọ́, ó rí i pé bó ń ṣe fún wa lákòókò yẹn, dípò ká tẹ́tí, ìgbádùn la tún ń gbá. Kò ṣẹ̀ṣẹ̀ nu kéèyàn gbádùn, ṣùgbọ́n ìgbésẹ̀ tó yẹ ká gbé, a ò gbé. Ó tún rán ní wàásù sí wa, wọ́n ń wàásù fún wa. Ǹjẹ́ ẹ mọ̀ pé àkíyèsí náà ni pé àwọn tí ó dáhùn sí ìpè yẹn wọn ò pọ̀ rárá? Genesis orí 7 ẹsẹ̀ 1. Genesis orí 7. Ìwàásù pọ̀, ṣùgbọ́n nǹkan kan péré tí kò pọ̀ ní àkókò Nóà, ó ní ìdáhùn sí ìwàásù. Olúwa sì wí fún Nóà pé ìwọ wá àti gbogbo àwọn ará ilé rẹ sínú ọkọ̀. Nóà àtàwọn ará ilé rẹ̀ nìkan ló wọnú ọkọ̀. Bàbá yẹn kọrin yẹn pé Nóà, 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 jọ̀wọ́ ṣílẹ̀kùn o, àbó mọ̀ mí mọ̀ ni èmi ni wọ́n bí lé yèyé rẹ kò sí. Mo ló ti pẹ́, ó ti jù, ó ti jù, mo lẹ́pa òbóró mọ́. Àwọn tó dáhùn wọn ò pọ̀. Bíbélì fi yé wa pé àtàwọn tó sáré gunlé, àtàwọn tí ò sáré gunlé, gbogbo ohun tó wà lórí ilẹ̀ ló ṣègbè. Àwọn kan wà tí wọn ò hùwà búburú, jẹ́ pé inú ìgbádùn wọn kan wà, wọn ò bá tọmọlàkejì jẹ́. Ìgbọ́sẹ̀ mọ̀ pa bí wọn lẹ́lẹ́ṣẹ̀ náà ni. Ṣé kí n sọ fún yín, àwọn tó la ìkún omi kọjá torí pé wọ́n wọnú ọkọ̀ ni. Ìpèníjà mi rèé, Ṣé o fẹ́ la ìbínú Ọlọ́run kọjá? Ṣé o fẹ́ bọ́ sọ́run àpáàdì? Bọ́ sínú ọkọ̀. Tó o bá ti bọ́ sínú ọkọ̀, o ti bọ́. Nípa kí ni Nóà fi bọ́ sínú ọkọ̀? Nípa ìgbàgbọ́. Bí àkókò Nóà, ẹni tí yóò bá là yóò gbọ́ ọ̀rọ̀ Ọlọ́run. Torí Bíbélì sọ pé ìgbàgbọ́ máa ń wá nípa gbígbọ́ àti gbígbọ́ nípa ọ̀rọ̀ Ọlọ́run. Tó bá sì ti gbọ́ ọ̀rọ̀ Ọlọ́run, yóò gbàgbọ́ ni. Bí ẹnikẹ́ni tó bá wá gbàgbọ́, kí ó má bàa ṣègbé, bọ̀ kí ó lè ní ìyè àìnípẹ̀kun. Ní àkókò Nóà, ẹ̀ṣẹ̀ pọ̀. Lákòókò wa ńkọ́, ẹ̀ṣẹ̀ pọ̀. Ní àkókò Nóà, ìgbádùn pọ̀. Ní àkókò wa ńkọ́, ìgbádùn pọ̀. Kò síbi fàájì tó mọ̀, kò síbi ilé oúnjẹ tó mọ̀. Ní àkókò Nóà, àkókò pọ̀. Ní àkókò wa ńkọ́, àkókò ń bẹ. Ní àkókò Nóà, ìwàásù pọ̀. Ní àkókò wa ńkọ́, ìwàásù náà pọ̀. Ní àkókò Nóà, ìdáhùn sí ìwàásù ó kéré jọjọ. Ní àkókò wa ńkọ́, ìdáhùn sí ìwàásù náà ń kéré jọjọ. Ṣùgbọ́n nínú àwọn kékeré tí ó là, ṣé wo wà lára wọn? Tó o bá fẹ́ là, jẹ́ kí n kọ́ ọ ní òtítọ́ ọ̀rọ̀ Ọlọ́run. Àtèmi àti ẹ, ìwà wa burú jáì, a jẹ̀bi àti ṣègbé. Bíbélì ní wípé a jẹ gbèsè kan tí ipá wo ká láti san, gbèsè ẹ̀ṣẹ̀. Torí pé a bí ibi àti yín sínú ẹ̀ṣẹ̀ ni. Ní ọkùnrin lóbìnrin wa, a bí wa sínú ẹ̀ṣẹ̀ ni. Ohun tí ẹ̀ṣẹ̀ sì mú wa ní ikú. Bẹ́ẹ̀ ni orí àwọn ènìyàn búburú la ó dà sínú iná àti orílẹ̀-èdè tó gbàgbé Ọlọ́run. Àti gbogbo èké, ẹni tó ń parọ́ lásán ló jẹ̀bi àti lọ sọ́run àpáàdì. Ṣùgbọ́n Ọlọ́run ò fẹ́ kí èmi rẹ ká lọ sọ́run àpáàdì. Ó wá fi ìfẹ́ òun pàápàá hàn sí wa ní èyí pé nígbà tí àwa jẹ́ ẹlẹ́ṣẹ̀, Kristi kú fún wa. Jésù ní àpèjúwe ọkọ̀. Ẹni tó bá ti wọnú Jésù nípa gbígba Jésù gbọ́, Jésù yóò fi ẹ̀jẹ̀ rẹ̀ fọ ẹ̀ṣẹ̀ òǹtàn mọ́. Yóò fún òǹtàn ní ìyè àìnípẹ̀kun lọ́fẹ̀ẹ́. Òǹtàn yóò sì di ọmọ Ọlọ́run. Ẹni tá a bá sì ti fún ní ìyè àìnípẹ̀kun, Bíbélì ní kò ní ṣègbè mọ́ láéláé. Ó túmọ̀ sí pé òǹtàn yóò lọ sí ìjọba ọ̀run. Mo pè ọ́ níjà lónìí wípé àǹfààní àti ní ìyè àìnípẹ̀kun wà fún ọ. Mọ ara rẹ lẹ́lẹ́ṣẹ̀, mọ̀ pé nítorí ẹ̀ṣẹ̀ rẹ, ikú ọ̀run àpáàdì ni. O ò lè, ẹ̀sìn rẹ, iṣẹ́ rere rẹ, ìwà rẹ, òdodo rẹ kò lè fọ̀ ọ́ nù. Ohun tí Nóà rí gbà, òun ni orí ọ̀fẹ́ Ọlọ́run. Ìwé Genesis orí 6 ẹsẹ̀ 8 ló wí bẹ́ẹ̀. Orí ojú rere Ọlọ́run. Béèyàn ṣe ń rójú rere Ọlọ́run ni pé kéèyàn ó gba Jésù lólùgbàlà. Bíbélì ní ẹni tó bá gba ọmọ gbọ́ ó ní ìyè, ẹni tí kò bá gba ọmọ gbọ́ kò ní ìyè, ìbínú Ọlọ́run bẹ lórí rẹ̀. Ó túmọ̀ sí pé téèyàn bá ti gba ọmọ gbọ́, kì í kàn ṣe pé yóò ní ìyè nìkan, ṣùgbọ́n ìbínú Ọlọ́run kò ní sí lórí rẹ̀. Tí ìbínú Ọlọ́run bá sì sí lórí èèyàn, ojú rere Ọlọ́run ni ó wà lórí rẹ̀. Gba Jésù lónìí, yóò fún ọ ní ìyè àìnípẹ̀kun lọ́fẹ̀ẹ́, ó sì di ọmọ Ọlọ́run. Ṣé o ṣetán láti gba Jésù? Tẹ orí rẹ ba níbi tó wà yẹn, kí o sì gbàdúrà yìí pẹ̀lú mi wípé Jésù, mo mọ̀ pé ẹlẹ́ṣẹ̀ ni mí, mo mọ̀ pé nítorí mi ló ṣe kú, la ṣe sin ọ́, ló ṣe jí dìde. Jésù, mo fi ìgbàgbọ́ mi sínú ikú sísin àtàjíǹde rẹ gẹ́gẹ́ bí ọ̀nà kan ṣoṣo tó múni dọ́run. Mo gbà ọ́ gẹ́gẹ́ bí olùgbàlà mi lónìí. Jésù, mo dúpẹ́ torí pé ẹ ti fún mi ní ìyè àìnípẹ̀kun lọ́fẹ̀ẹ́. Jésù, Olúwa wa, àmín. Ṣé o ti pe Jésù sọ́kàn rẹ? Kú oríire, ìwọ náà ti bọ́ sínú ọkọ̀ nù, o ti bọ́ lọ́wọ́ ọ̀run àpáàdì. Mo tún kí ọ kú oríire lẹ́ẹ̀kan sí i. Mo fẹ́ bá ọ yọ̀, mo fẹ́ kọ́ ọ bó ṣe lè tẹ̀síwájú láti máa dàgbà nínú Kristi. Pè mí sórí 07087682122, 07087682122 tàbí 07038085652 tàbí WhatsApp wa 07055307492. Bí àkókò Nóà tí parun dé lójijì, bẹ́ẹ̀ ni Jésù ṣe dé lójijì o. Gbà á ní ìsìn kó o bọ́ lọ́wọ́ ọ̀run àpáàdì. Ó dàbọ̀.